Hello, Àǹtí Yínká. Eléyìí tẹ́ tún jùlẹ̀ yìí, mo kó jẹ́ ṣe léṣe. Ah, táwọn máa dẹ́rù ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́ báyàn. Ah, ọkùnrin tí ò bá jẹun yó ló máa ní ọjọ́ alẹ́, obìnrin kan máa dẹ́rù ọjọ́ alẹ́ báyàn. Ìyá mi, kò ní bàjẹ́ fún ẹ, kò ní bàjẹ́. Ibi tó ṣe ń mú jáde kò ní tán bẹ́ẹ̀. Ìyá mi, ẹ bá mi já wọn sí i kọ́ lè mọ nǹkan tó ń lọ. Ah, ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́, wọ́n á dẹ̀ máa dẹ́rù bàyàn ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́. Ṣé obìnrin kan ṣó ṣú ọ̀pọ̀ nǹkan lè dọjọ́ alẹ́ pẹ̀lú yàn ni? Ìyá mi, kò ní bàjẹ́ jọ. Even ti Dino ni màá yìí tẹ́ ṣe ní last time yẹn gan, àìmọye àwọn tèmi tí mo forward ẹ̀ sí pé ẹ ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ lè ra singlet, ẹ lè ra singlet kẹ wọ̀, boxer dín gan, ẹ lè pààrọ̀ ẹ̀. Kò ní bàjẹ́, ìyá mi, one love.
Ọ̀sán láti á mọ̀, ọ̀sán láti á mọ̀, ọ̀sán láti á mọ̀ o, ẹni ọjọ́ alẹ́ máa yẹ. Ọ̀sán láti á mọ̀, ọ̀sán láti á mọ̀, ọ̀sán láti á mọ̀ ẹ o, ẹni ọjọ́ alẹ́ máa yẹ. Ọkùnrin kan ló fi eléyìí ohun yìí ránṣẹ́ sí mi. Mo ti ní kíní Barrister Melaye yìí lọ́wọ́ tipẹ́ bọ̀, mò ń wágbà tí mo máa lò, àsìkò tó láti lò. Ẹ má jẹ́ kóbìnrin kankan kó yín láyà jẹ. Ẹ̀yin ọkùnrin, kò sí nǹkan kan tó ń wo the only ọjọ́ alẹ́. Ṣe mọ̀ pé ní last time a sọ̀rọ̀ nípa kẹ́ pààrọ̀ shirt, a sọ̀rọ̀ nípa kẹ́ look after ara yín. Àwọn nǹkan tó o máa fi pèsè sí ọjọ́ alẹ́ ẹ lẹ̀ òun ni Dino ń ṣe yìí. Lára ẹ̀ ni wípé ìgbà wo lo check blood pressure ẹ gbẹ̀yìn? Bó o bá tiẹ̀ lè gba IV fluid, IV yìí kò ń ṣe dandan torí pé ó wà expensive, à ń ṣe ń bì báyìí náà, o lè má lè ṣe yẹn bá àwọn basic things kan wà tó ń láti ṣe fún ara ẹ. Tó bá ti jí pé àwọn ìyàwó ń gbé ẹ macaroni síwájú ẹ láàárọ̀, ó dọ̀sán wọn fún ẹ lẹ́bà, ó dalẹ́ wọn fún ẹ níṣu, wọ́n ń pa ẹ́ lọ díẹ̀díẹ̀ ni. Àwọn Yorùbá máa sọ pé ṣé oúnjẹ sọ́kọ lásìkò, irú oúnjẹ wo ni wọ́n ń fún ẹ? Macaroni, rice, ẹ̀bà, iṣu, wọ́n ń pa ẹ́ lọ ni. Ńgbò bá di alẹ́ tí carbohydrate bá ti accumulate sára ẹ, bó ṣe máa ní diabetics ní ayé ẹ bá bàjẹ́. Ìgbà wo ló ṣe blood pressure ẹ gbẹ̀yìn? Eré pé o fẹ́ sanwó school ọmọ, o fẹ́ sanwó, o fẹ́ fo oúnjẹ sílé, o fẹ́ ṣe gbogbo ẹ̀ ló ń sá káàkiri. Arákùnrin, arábìnrin, kò wà important fún ẹ? Ó wà important fún ẹ láti look after ara ẹ ju ọmọ àbíyàwó kan lọ. O mọ reason kí ìyá bàbá kan ò sí lọ́wọ́ ọmọ lọ́jọ́ alẹ́. O ò bá tọ́jú ọmọ, kó o tọ́jú ọmọ, kó o tọ́jú obìnrin ló ṣe pàtàkì fún láti tọ́jú ọmọ ẹ̀, tó róun ló máa jèrè ọmọ ẹ̀. Mò ń sọ fún yín, ìwọ tó o bá níní tí àyè ẹ bá yọ ni má para ẹ. Àyè nǹkan tó yẹ kó o para ẹ lé lórí òun ni àyè àti ní owó lọ́wọ́. Bó o bá lówó lọ́wọ́, bó o tọ́jú ọmọ, tọ́jú ìyàwó, kò guarantee ẹ pé ò ní jìyà lọ́jọ́ alẹ́. In tí ó guarantee pé òfin ní jìyà lọ́jọ́ alẹ́ òun ni ìlera. Irú nǹkan tí Dino ń ṣe yìí, number one, kó check blood pressure ẹ lásìkò, kó look after ara ẹ, wàá lè ní okun dáadáa, torí nǹkan tó o bá jẹ ló máa gbé fò. Bó o bá ṣe look after ara ẹ nígbà ọ̀sán, nígbà ọ̀sán àti ìrọ̀lẹ́ ló máa determine ọjọ́ alẹ́. Ìwọ tó check blood pressure tó ti ń ba gbogbo àwọn organ, body organ yẹn jẹ́, ìwọ tó jẹ́ pé wọ́n á fún ẹ ní ẹ̀bà láàárọ̀, wọ́n á fún ẹ lámàlà lọ́sàn-án, tó bá dalẹ́ wọ́n á fi ṣúlé, ayé ẹ ti ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀. Wọ́n máa ní wọ́n ń ṣe oúnjẹ fún ẹ, á gbọ́ pé nǹkan tó wà nílẹ̀ tá fẹ́ jẹ nìyẹn: ẹ̀bà láàárọ̀, gàrí lọ́sàn-án, tó bá di alẹ́ kó jẹ ṣu. Àwọn nǹkan tó ń pààyàn lọ́jọ́ alẹ́ nìyẹn. Kì í ṣe pé bí ọmọ tó tọ́jú. O lè tọ́jú ọmọ kó ṣe pàpà jìyà lọ́jọ́ alẹ́, o lè tọ́jú ìyàwó kó ṣe pàpà jìyà lọ́jọ́ alẹ́. In tó lè guarantee ẹ lọ́jọ́ alẹ́ tẹ́nìkan kò fi ní fìyà jẹ òun ni owó. Kò ní owó, kò níbi tó o ti store owó sí, kò ní nǹkan tó máa gbé ẹ lọ́jọ́ alẹ́, owó tó lè fi gba private nurse, owó tó fi lè look after ara ẹ. Wá gbọ́, ẹ wo Wàsíù Àyìndé. Wọ́n bá sọ pé ẹ kò tọ́jú ọmọ kan, kò tọ́jú ọmọ kan, ẹ kò ṣe kinní kan, kò ṣe kinní kan. Ọmọ wo náà máa bí pọ̀nrín bàbá ńlá kú bàbá ẹ̀ re tó máa pìtàn ibú fún pé kò tọ́jú, tó máa wá point ẹ̀ fún pé bàbá ẹ̀ nìyẹn, àbí Ọ̀tẹ̀dọ́lá kọ́ lọ́tẹ̀dọ́lá ò tọ́jú ọmọ? Ọmọ wo náà máa ní pé kò tọ́jú, àbí kí wọ́n ní Dino ò tọ́jú ọmọ kan wá ní òkè o, ẹ gbà tó ti tọ́jú ọmọ, ọmọ á fìyà jẹ lọ́jọ́ alẹ́. Wàláì, tí ọmọ yẹn bá pé 30, tó bá ní bàbá ẹ bá ṣẹ̀ sọ pé mo náwó sí ẹ, ọmọ mi ní ẹ, ó máa fò lọ bá ni. Kò sírú owó tó lè ní. Ìyà ló ń jẹ́ pé Ìyà àìlówó lọ́wọ́, àìlẹ́ṣinlẹ́kan ló ń jẹ́ pé o máa jìyà lọ́jọ́ alẹ́, kì í ṣe ọmọ kankan. Bó o bá kọ ọmọ, bó o tọ́jú ọmọ gan nígbà àárọ̀, bọ́lọ́run bá bless ẹ bí Ọ̀tẹ́dọ́lá, bí Wàsíù Àyìndé tó bless, excuse me, tó bless ẹ bí Dino, bó bá fúnra rẹ, ọmọ yẹn gan ló máa wá ẹ lá ní mo gbọ́ pé orúkọ bàbá mi ń jẹ́ Dino, á ní mo gbọ́ pé Ọ̀tẹ́dọ́lá ló bí mi, á wá ẹ lọ ni. Bẹ́ẹ̀ ọkùnrin tí ò ní láárí, tí ò láforí, tí bàtẹ ti já lẹ́sẹ̀, tíṣẹ̀tì ẹ ti já lọ́nà, máa gbé pé tọ́jú ọmọ látàárọ̀, mi ní jẹ́ kan ní access sọmọ mi. Ọmọ, bó o bá tọ́jú ọmọ gan, tọ́lọ́run bá bless ẹ, kírú àwọn ọ̀káyà yẹn má tọ́jú ọmọ, kí obìnrin kan wá ní mi ní jẹ́ kán ní access sí, irọ́ ni. Òṣì ló ń jẹ́ pé ò tọ́jú ọmọ láàárọ̀, mi ní jẹ́ kó l'access sí lọ́jọ́ alẹ́. Òṣì ni. Mi ní kó má tọ́jú ọmọ, tọ́jú ọmọ, but priority ẹ ni kó save fún rainy days ẹ. Priority ẹ ni wípé kó look after ara ẹ, kó o check blood pressure ẹ lóòrèkóòrè, kó o wash oúnjẹ tó ń jẹ. Àwọn tí wọ́n ń serve ẹ ní ẹ̀bà àti gàrí àti iṣu láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n ń pa ẹ ní, wọ́n ń kọ́lé diabetes sí ara ẹ díẹ̀ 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 ni. Kó o máa ṣiṣẹ́, kó o máa ṣiṣẹ́, kó o máa tọ́jú ọmọ, ìyàwó, ọmọ, ìyàwó, kò guarantee pé ò ní jìyà lọ́jọ́ alẹ́. N tó guarantee ni pé kí ló kó lẹ̀, kí ló ṣe lẹ̀, ìtọ́jú wo ló ṣe fún rẹ̀. Mo ṣe ń gbé Dino wá pé kẹ́ ẹ máa wo Dino. Ọlọ́run kó bá mi fún ọkùnrin ní ẹ̀mí gígùn. Tó bá ní kéèyàn look after ara ẹ̀, ó ń look after ara ẹ̀. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run á tún bá mi lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Ó ní mo ṣe ń gbé wá fún yín pé kò sí ọ̀nà méjì. Tẹ́ bá tún di ẹ̀ tún di nínú gym, kò sọ́nà méjì láti ní longevity bí kò ṣe pé nǹkan tó bá jẹ síkùn ẹ̀, nǹkan tó bá jẹ síkùn ẹ̀, ìtọ́jú tó bá fún ara ẹ̀. Ọmọ ò guarantee ìdùnnú àti ayọ̀ ẹ lọ́jọ́ alẹ́ ẹ. Ọmọ ò guarantee pé kó má jìyà lọ́jọ́ alẹ́. Àwọn ọmọ ẹ gan tó Ọlọ́run bá fún dé ẹ débì kan, àwọn gan náà máa look up to you, wo ò ní need anything lọ́wọ́ wọn. Wá gbọ́, lára ìdùnnú ni pé kì í ṣe gbogbo pepper soup là ń jẹ nínú ilé. O ní láti ní owó tó máa fi jẹ pepper soup ní club house. Àwọn pepper soup kan wà tó bá ṣe fún ẹ nílé o, n kò lè dùn dàbí pé kò jẹ́ ní club house níbi táwọn obìnrin wà lẹ́gbẹ̀ẹ́ tẹ̀tí ń fọwọ́ dọ̀wọ̀ kí ara yín báyìí, tẹ máa rẹ́rìn, tó máa gbórí lọ́yàn, táwọn náà gbórí láyẹ̀ ẹ, á gbórí ibi itan wọn, wàá fọwọ́ na itan wọn báyìí. Àwọn pepper soup yẹn, ó ní nǹkan tó ń ṣe lára. Kì í ṣe gbogbo ẹ, torí àwọn obìnrin mi àní máa ṣe ẹja pepper soup ọkọ mi kò jẹ. Kò ṣe gbogbo pepper soup ló dùn jẹ ńlé. Àwọn pepper soup kan wà, club house náà ti ń jẹ. Àwọn pepper soup kan wà, abẹ́ iná red náà ti máa jẹ. Àwọn pepper soup kan wà, wọn ò tiẹ̀ ní láti lọ sínú hotel gan, club house níbi táwọn obìnrin pọ̀ tán ti jọ ń rẹ́rìn. Even ní ojú gan, ó wà therapeutic kí ojú máa rí ọmú tán kó sókè díẹ̀, kó dẹ̀ ń jẹ pepper soup, wàá dẹ̀ máa fọ ojú kan wo ọmú. Ìgbà míì ò lè máa jẹ pepper soup kó kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ fọwọ́ gbára yín níta. Lára nǹkan téèyàn fi ń pèsè fún ọjọ́ alẹ́ tó mọ́ mi ọkùnrin gùn ni. Àwọn pepper soup míì tẹ́ ń jẹ nínú ilé tó yẹ kẹ́ ẹ jẹ ní club house láàrin obìnrin, bẹ́ẹ̀ bá jẹ nínú ilé, ìyẹn ò kí ń jẹ́ kẹ́mi gùn. Àwọn kan wà tẹ́ pé, àwọn ìrìn kan wà tẹ́ pé òun láti rìn níbi tí àwọn obìnrin yàtọ̀ sí ìyàwó ilé wà, àwọn obìnrin tó lọ́mú tó dáa, tó ní fùrọ̀ tó dáa, láwọn obìnrin tí wọ́n apọ́nbépo rẹ́, eyín mẹ́nu gún, eyín mẹ́nu fún, àwọn obìnrin tó yẹ pé tó o bá rí wọn, ìbànújẹ́ ayé àáfò lọ. Bó o bá tiẹ̀ máa padà lọ gbé ike ìbànújẹ́ yẹn bó o bá délé. Kò ń ṣe àwọn obìnrin tí gbogbo ọmú wọn ti rọ o. Kò ń ṣe àwọn tó yẹ pé tó bá ṣe báyìí, ayé ẹ̀ máa bàjẹ́ ni o. Àwọn obìnrin tó yẹ pé tó bá ṣe eyín lẹ̀ báyìí, inú ẹ̀ máa dùn ni. Bó o bá rí pẹpẹtẹpẹtẹ ọ̀hún wọn lókè gan, òǹgbẹ tó bá ń gbẹ tẹ́lẹ̀, ara ẹ̀ á wálẹ̀. O ní láti bára ẹ ara àwọn nǹkan tó ń jẹ́ kẹ́mi èèyàn gùn lọ́jọ́ alẹ́ nìyẹn. Ìwò tó bá wò, àwọn nǹkan tó bá jẹ, àwọn ibi tó ti ń jẹ pepper soup lẹ́ǹkan kan, irú àwọn nǹkan tó ń jẹ́ kẹ́mi ọkùnrin gùn nìyẹn. Àwọn check up tó bá ń ṣe, má fi ara ẹ lẹ̀ kó sọ pé ọmọ, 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 owó tó yẹ kó lọ fi ṣe check up, kó lọ fẹ́ fi sanwó school. Má ṣe é, má ṣe é, torí tẹ́mi ẹ̀ bá bọ́, ọmọ yẹn máa continue school. Nǹkan tó ṣe lẹ̀ wá fi continue school, but jẹ́ tó bá tiẹ̀ máa kú, tiẹ̀ jèrè iṣẹ́ ọwọ́ tó ṣe. Ẹ má jẹ́ kóbìnrin kankan alẹ̀ mọ́ yín. Kò sí nǹkan kan tó ń jẹ́ wípé ọmọ ẹ àbí ìyàwó ẹ ni ò ní jẹ́ ó jìyà alẹ́. Owó tó o bá ní N tó o bá ṣe lẹ̀ ni ò ní jẹ́ o jìyà alẹ́. Ìtọ́jú tó o bá fi fúnra ẹ, ẹ̀ǹkọ̀ọ̀kan tó o bá lọ jẹ pepper soup láàárín àwọn ọlọ́mú, àwọn onífùrọ̀, tó o bá fi ọwọ́ ẹ tó mú ọwọ́ ẹ tó fi tẹ ọmú tó sì ní kókó nínú, tó o fi ọwọ́ ẹ tẹ fùrọ̀ tó sì dúró sókè, àwọn nǹkan tó ń fa ẹ̀mí gígùn tó máa jẹ́ kó gùn lẹ́mìí nìyẹn. Ìbọn pé kéèyàn kan máa halẹ̀ orí burúkú mọ́ ẹ. Mo róbìnrin kan tó ń sọ pé ẹ yàtọ̀ sí owó oúnjẹ inú ilé. Mo sì ń bọ̀ wá ṣe yẹn, ẹ má jẹ́ kí n ṣe yẹn nísìn, mo sì ń gbé yẹn bọ̀. Tọ́jú ara ẹ. Ẹ máa wo Dino bíi mirror. Ẹ lè sọ pé ẹ lówó tó ẹ dìgbà tẹ bá ṣe nǹkan tó ń ṣe. IV yẹn kò wà important fún gbogbo èèyàn, kò wà important fún gbogbo èèyàn, but blood pressure ẹ, àwọn pepper soup tó yẹ kó o jẹ níta nínú club house lábẹ́ iná red, ó ṣe pàtàkì. Kí ló tún? Blood pressure ó ṣe pàtàkì. Kò dẹ̀ save owó fún ọjọ́ alẹ́, ó ṣe pàtàkì ju pé mi ní ọmọ ò ṣe pàtàkì o. Títọ́jú owó tó o máa fi kẹ́ ara ẹ lọ́jọ́ alẹ́, ó wà very important. Obìnrin ló yẹ kó sọ pé òun gbára kùtù, because kò sí bó ṣe lè ṣe, obìnrin á jèrè ọmọ ẹ̀. Mi ní kó má tọ́jú ọmọ, bí ara ẹ first gẹ́gẹ́ bí ọkùnrin. Ìtọ́jú ara ẹ first sórí, má jẹ́ kán halẹ̀ mọ́ ẹ. O ò tọ́jú ọmọ, ò ní kó máa jìyà alẹ́. Irọ́ ní tó lè mú ẹ jìyà alẹ́ ni tí ò bá sówó lọ́wọ́ ẹ. Bó bá tọ́jú ọmọ, kò guarantee pé ò ní jìyà alẹ́. Ẹ máa wo ti Dino iṣẹ́ rí bó ṣe ń tọ́jú ara ẹ̀. Àwọn nǹkan ayé ọ̀sán ẹ ló máa determine bóyá alẹ́ ẹ máa da. Eléyìí bó ṣe wà yín sí, ó ti palẹ̀ mọ́ alẹ́ ẹ lẹ́ ẹ. Bó ṣe look after rẹ̀, alẹ́ ẹ máa da, torí pé gbogbo nǹkan tó lè fa wàhálà, ìbànújẹ́ ọjọ́ alẹ́, òun ló ń ṣe yìí. Mo dẹ̀ mọ̀ kó dẹ̀ tún tọ́jú ọmọ, mo kò fi rẹ̀ sílẹ̀. Ìwọ̀nba ẹ̀yìn tẹ́ ń tán fún ní ẹ̀bà láàárọ̀, gàrí lọ́sàn-án, ẹ ẹ ẹ pákí lálẹ́, wọ́n á ní ọkọ mi ń ṣe oúnjẹ, wọ́n pa ẹ́ díẹ̀díẹ̀ ni. Ẹ káàárọ̀.